Mo kí gbogbo èèyàn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé níbikíbi tí ẹ ti ń wò mí. Ń gbọ́, ó ní fọ́nrán kan mo tún mú wá sétí gbọ́ yín ní wàjòwàjò bẹ́ẹ̀. Nípa ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat. Fọ́nrán ó mọ̀mọ̀ yani lẹ́nu nípa ọ̀rọ̀ Alhaji lónílẹ̀ náà ni. Ó ní fọ́nrán kan ó tẹ̀ mí lọ́wọ́ bẹ́ẹ̀. Ń gbọ́, ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà. Fọ́nrán ó bani nínú jẹ́ púpọ̀. Ṣé rí ìbéèrè mo kàn sí kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ yẹn gbogbo èèyàn ọmọ Nàìjíríà àti yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé ni pé kí ló dé tá a máa gbógun tira ria? Gbogbo Alhaji Oríyọmí Hamzat tán mi là kọjá. Ń gbọ́, só tó yẹ kànkan kànkan kan tó abínú rí wọn. Ṣé rí àfi kọ́lọ́hun gbà á. Gbogbo Alhaji Oríyọmí là kọjá kéèyàn kan tó abínú rẹ̀. Ṣé mo yí wọn lágbára ni? Ìyẹn ọmọ Nàìjíríà. Ṣé rí àfi kọ́lọ́run Elédùmarè kó kó ayọ̀. Àǹfààní ẹ̀yin tí ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé níbikíbi tí ẹ̀yin ti ń wò mí. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kágbàlagbà. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi ń wò mí bí iye, ojú náà mi á fọ́. Etí tí ń fi gbọ́ mi, etí náà mi á di. Ó réré bí iye, létí yín mi á gbọ́ o. Fún àǹfààní ẹ̀yin tí ṣe subscribe sí orí ètò, ó ní kíní kan bí aago bẹ́ẹ̀ tán eléyìnbó pè ní notification bell. Ìbá mi tẹ notification bell kí n hàn notification bell yín sílẹ̀, kí n subscribe sórí ètò. Òun láà tán lólobó lóòrèkóòrè tá a bá tó ti mú fọ́nrán wá sórí ètò. Kí n dẹ̀ bá mi share fọ́nrán káàkiri kó kan gbogbo ọmọ Nàìjíríà lára. Ìwọ ìmọ̀jẹ̀mi gbà yín lákòókò ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà àti gbogbo èèyàn ọmọ Nàìjíríà níbikíbi tí èyí ti wò mí. Ìwáyà wo fọ́nrán bẹ́ẹ̀.
Ta ni Oríyọmí Hamzat àgbà tóun náà ń dájọ́ èèyàn kan téèyàn kú sóòtẹ́ẹ̀lì rẹ̀ tí ó ní kó ní wọ́n dájọ́ ọkú fún, ó tún ní ó fẹ́ ṣàpìlẹ̀ ní wọn gbúdọ̀ fún lápì kò ní dáa fún ẹ sábọ̀ tó máa ń pè pé kí nǹkan who is she? Téèyàn bá ti pààyàn, wọ́n máa pa ni.
Ǹjọ́ kí là á gbógun tira ria sí? Kí a gbà lọ́wọ́ ara ria tá a gbógun tira ria? Ayé ìlú da, ìyà méjàn ènìyàn, ebi mẹ́pọ̀n ènìyàn. Ìjọba sì wọn afẹ́ fún àmẹ̀kúnnù.
Ọ̀rẹ́ rẹ dà ọ́, òun bínú. Má bínú, ọ̀rẹ́ rẹ ò dá ẹ̀, ìwọ ló pè é lọ́rẹ̀ẹ́, ọ̀tá ni. N tó jẹ́ gan-an ló fi hàn yẹn, má bànújẹ́.
Ìyá mẹ̀kúnnù gan àtúnyà gbógun tira ria. Ń gbọ́, só yẹ kó a lọ bẹ́ẹ̀? Ìyẹn olólùfẹ́ mi. Ayé ìlú tòrò, ebi mi pọ̀n ènìyàn, ìyà mi jẹ ènìyàn, gbogbo nǹkan lọ dédé. Ìwọ ọ̀rọ̀ ilé ayé àfi kọ́lọ́run Elédùmarè kó ṣàánú ria ni o.
Ológun ló lógun mo ti mọ̀, máma jẹ́ ń gbógun lọ. Ológun ló lógun mo ti mọ̀, máma jẹ́ ń gbógun lọ. Nítorí pé láti kékeré lógún ti pọ̀, ó ṣe tó ń kó mi yọ.
Ìtìjú ò sí fẹ́ni tó ṣe lára. Bó kọ́lé ogún, kó ra mọ́tò 30, ìyẹn ò sọ pé kò má ṣe lára. Ẹni tó ń lo mọ́tò kan ṣoṣo, bó rẹni fẹ́ gòkè, àfọwọ́ ẹ̀ wálẹ̀. Kì í fẹ́ kẹ́ni kejì ó gbérí. Gbogbo ẹ̀ nítorí lára, gbogbo ẹ̀ nítorí lára. Ó lè fẹsẹ̀ rìn láti ìlú Ìsọlọ̀, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dà lágbàdo. Ó ń lọ náà nu, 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 ó ń lọ náà nu. Ó dá lágbàdo tán, ó ń sọ̀rọ̀ bìṣ. Ó dá lágbàdo tán, ó ń sọ̀rọ̀ bìṣ. Gbogbo ẹ̀ nítorí lára. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti dé Ìkẹjà, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti dé Ìkẹjà, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti dé ìlú Péjú. Ó ń lọ náà nu, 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 ó ń lọ náà nu. Káwí kábọ̀ ó ti dé Gbàgádà, káwí kábọ̀ ó ti dé Gbàgádà. Ìtìjú ò sí fẹ́ni tó ṣe lára. Ó ń lọ náà nu, ó ń lọ náà nu, ó ń lọ náà nu, ó ń lọ náà nu. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti dé Marina, Ó ń lọ náà nù, ó ń lọ náà nù, ó ń lọ náà nù, ó ń lọ náà nù. Ẹ̀bùn so ẹ̀mú dání, ẹ má jò ó lọ. Ẹ̀bùn so ẹ̀mú dání, kó má ṣe kó sódò. Kó má ṣe já sọ́sà. Ìlara máa ń pààyàn. Ẹ fi sílẹ̀ bẹ́yẹn o.
Ó ti dá bẹ́yẹn, kó má lọ bẹ́yẹn lórí ọwọ́ yẹn.
Ẹ fi sílẹ̀ bẹ́yẹn o.
Ó ti dá bẹ́yẹn, kó má lọ bẹ́yẹn lórí ọwọ́ yẹn.
Ẹ̀rín pa mí, mo sọ́rí púpọ̀ ó ṣe. Àánú ṣe mí, mo sọ́rí púpọ̀ ó ṣe. Ẹ bá torí wá ṣògùn ìka àdàlé wọn lórí.
Ẹ̀yin pa mí, mo sọ̀rí púpọ̀ ó ṣe. Àánú ṣe mí,
Mo sọ́rí púpọ̀ ó ṣe o. Ẹ bá torí wá ṣògùn ìka àdàlé wọn lórí. Ẹ bá mi dúpẹ́ fọlọ́run o.
Back to sender.
Ẹ bá mi dúpẹ́ fọlọ́run o.
Back to sender.
Back to sender. Ẹ bá mi dúpẹ́ fọlọ́run o.
Back to sender.
Gbogbo àṣà sí i.
Back to sender.
Orí mi ò gbà Bọ́dé o.
Back to sender.
Kò tiẹ̀ bá mi ní.
A kàn pariwo ìjọba ìjọba, ṣé rí wọn àwa gan fi ṣe rárá òun ó pọ̀ ni. Torí èmi nígbàgbọ́ pé ṣé rí àkókò tí Alhaji Oríyọmí Hamzat wà pẹ̀lú wọn lákọjá, ṣe ló yẹ ká support rí wọn, ṣe ló yẹ kí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ àtọ ọmọ Nàìjíríà ká support rí wọn, kí gbogbo kinní kó lè bọ́ sí, kí gbogbo kinní kó lè já sáyọ̀. Gbogbo wọn ṣẹlẹ̀, gbogbo wọn dá rògbòdìyàn lẹ̀, èsì ẹni inú rẹ̀ mọ́ dùn mọ́ o. Ṣùgbọ́n kọ́lọ́run Elédùmarè kó má jà rírú rẹ̀ mọ́. Ń wo ìbá mi share program yìí, kí n bá mi comment sábẹ́ fọ́nrán, kí n like rẹ̀. Bí n ṣe share rẹ̀, tí n like rẹ̀, tí n comment, lágbára Ọlọ́run Elédùmarè. Ọwọ́ tẹ̀ ń fi subscribe fún mi, ọwọ́ mi àyàrọ̀ ẹ̀ ń wàá fọwọ́ ń ṣe tá di ibi sí i lọ́rùn lágbára Ọlọ́run Elédùmarè. Èmi àṣẹ o. Ìhàn ẹ̀yin náà bá dẹ̀ dáwọ́ yín lé, ohun rere bí ìyè la já sí. Yín lólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, á rí mọ́ ju yìí lọ bí bá tó ṣe lọ lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat. Àtúnjẹ́ kí a gbọ́.